Ṣèyí Mákindè gba àlejò Bọ́lá Tinubu. Olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ sí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindè ti gbà á lálejò. Kì í ṣe wípé gbígba àlejò ẹni tí ó ń du ipò ààrẹ ní ìròyìn tó wà níbẹ̀, bí kò ṣe nítorí pé ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà. Ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní Gómìnà Ṣèyí Mákindè tó sì tún ń du ipò náà fún sáà kejì. Gbígba àlejò Tinubu yìí ló fi ìdí ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ lábẹ́lẹ̀ múlẹ̀ pé gómìnà yìí kò ní ṣàtìlẹ́yìn fún Alhaji Atiku Abubakar tí í ṣe olùdíje fún ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú rẹ̀. Kò sí ọ̀rọ̀ àṣírí fún gbogbo ọmọ Nàìjíríà pé gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike, Gómìnà Mákindè pẹ̀lú àwọn gómìnà mẹ́ta míì tí wọ́n jẹ́ gómìnà lórúkọ ẹgbẹ́ PDP lápá ilẹ̀ Ibo lọ́hùn-ún kò fara mọ́ bí Àtíkù ṣe jẹ́ olùdíje ti ẹgbẹ́ òṣèlú wọn, PDP fà kalẹ̀ láti du ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú náà. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ 15 oṣù yìí ni Gómìnà Wike ti ìpínlẹ̀ Rivers kọ́kọ́ gba àlejò Jagaban gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pe Tinubu lọ́fíìsì gómìnà ìpínlẹ̀ náà. Àwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí ló fi hàn pé ó ṣeéṣe kó jẹ́ pé Tinubu ni Mákindè ń bá lọ nínú ìdìbò ọjọ́ 25 oṣù kejì ọdún yìí tó ku ọjọ́ 9 lónìí. Lẹ́yìn tí Tinubu parí ìpàdé pẹ̀lú Mákindè ni ó darapọ̀ mọ́ àwọn ará Ìbàdàn àtàwọn ọmọ ẹgbẹ́ APC káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìpolongo ìdìbò ààrẹ rẹ̀ tó wáyé ní gbọ̀ngàn Mápó ní ìlú Ìbàdàn. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.